Ire ire báyìí lójú owó rí o. Ire ire báyìí lójú owó rí o. Òní lọ́jọ́ 16 oṣù karùn-ún, ọjọ́ wọn bí ọ sáyé o. Adéyẹmí o. Orí òjò òpó bí olúgbógbó ti rí gbó o. Kò sí bó ṣe lè pẹ́ láyé tó ní mọ̀ sáré ọmọ. Àníkẹ́ ló rán mi wá bí ọ̀rẹ́ rẹ̀ dáadáa ni. Ó ní òní fọdún yìí ṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Lónìí mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́mọ. Àríkẹ́ mo dé lónìí, mo pè ọ́ sàìkúkalẹ̀ ọ̀rọ̀. Adéyẹmí o, happy birthday to you o. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba. Adé orí rẹ ò ní jábọ̀ o. Ire lójú owó rí, ojú rẹ àríre lágbára Ọlọ́run ọba. Ìwọ lọmọ wọn lẹ́fọn aláàyè. Ọmọ ọmọ Olúyẹyẹ, máa gbọ́ mi o. Ọmọ Èkìtì kété olókè méjì takọtabo lórí ara wọn. Ìwọ lọmọ wọn olódòdó rere lẹ́yìn ọgbà. Ìwọ lọmọ alágógó àdírù ẹ̀fọ̀n pẹ̀lú ọmọ olókè òkè, ìyá àbèjì, ìyá Táyé, ìyá Kẹ́hìndé, ìyá Ìdòwú. Lágbára Ọlọ́run ò ní kúlẹ̀wé aya wọn ní ilẹ̀ Ifẹ̀ òòyè. Ibi tí ojúmọ́ ti mọ́ wá, aya Sunday Akíntádé, máa gbọ́. Ó gbọ́, ó gbọ́ lágbára Ọlọ́run ọba. Ikú ò ní pa ọ́, ó jẹun ọmọ, ó jẹun ọmọ, ò ní dèwọ́ fún ọ. I wish you long life and prosperity.